Lóru lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Lọ́sàn lóru lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni? Láti ṣiṣẹ́ owó. Àwọn boys wọ́n sùn lọ́sàn lóru. Ó mà dá. Ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀, àdéhùn ni. Ó sì di mímúṣẹ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀, àdéhùn ni. Ó sì di mímúṣẹ. Ìfẹ́ lọ́sàn lóru, anytime nífẹ̀ẹ́ wà, every time lọ́sàn lóru, ẹ má paná ìfẹ́ wà. 'Cause I love my baby, my baby love àbúrò. Ẹ má paná ìfẹ́ rárá, ìfẹ́ yìí ti tàn gan ni. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni? Láti ṣiṣẹ́ owó. Àwọn boys wọ́n sùn lọ́sàn lóru. Ó mà dá. Ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀, àdéhùn ni. Ó sì di mímúṣẹ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni? Láti ṣiṣẹ́ owó. Àwọn boys wọ́n sùn lọ́sàn lóru. Ó mà dá. Ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára.
What is going on? Oh, you can't.
Níkẹ́, kí ló ṣe?
Ó ti pa Rọ́pò, Rọ́pò, ó ti pa bọ̀dá Rọ́pò sí bẹ́ẹ̀ yẹ.
Rọ́pò? Ta ló pa Rọ́pò?
Ọwọ́ ọ̀nà ọ̀rọ̀ lọ́rọ̀ fún bẹ́ẹ̀ yẹ. Omi mọ̀ bí wọ́n mọ̀ mọ́ta jẹ́ tiwọn ni wọ́n ti yìnbọn fún bọ̀dá Rọ́pò.
Omi pé amrọ̀bà ṣébulẹ̀ pa Rọ́pò. Ṣé mo ń sẹ̀ ti gbọ́?
Ọ̀dọ́ mú mi wọn ni mo ń lọ ibi ẹ̀rọ mi ò mọ̀ lọ.
Sọ fún mi, kí ni reason tí o ṣe ń láti máa pẹ́ dé class? Ìwọ Ṣẹ̀yẹ, I'm one of the best in this school. Ṣé torí ayọ̀ yẹn ni ò jẹ́ kó o mọ nǹkan tó ń ṣe mọ́? Ìyẹn ló ń pa ẹ́ ní rádaràda tó ń ṣe. Kí ni ṣe tó o gbé whatever tó ń disturb ẹ kó fi sí aside, kó lè mójútó ẹ̀kọ́ ẹ bó ṣe yẹ kó mójútó?
Sorry, sir. Sorry, sir. Tí kì í bá ṣe wípé ó jẹ́ ọmọ tí mo fẹ́ràn, mi bá mọ nǹkan tí n bá ṣe pẹ̀lú ẹ̀. N bá jẹ́ kó remain for 7 good years. Ó mọ nǹkan tó ń ṣe. Course mi nìkan ó tó dá ẹ dúró ní school yìí. Ó dẹ̀ jẹ́ ọmọ tí mo fẹ́ràn púpọ̀ jù. Anyway, lọ mọ nǹkan tó ń ṣe. Sorry, sir. Sorry for yourself. You can go.
Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́. Wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣe àwọn boy. Wọ́n sùn lọ́sàn lóru, ó máa dà. Ọmọ lẹ́lẹ́ bí máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru, ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀, àdéhùn ni ó sì di mímúṣẹ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru, ó lágbára.
Ṣebí wọn ni mò ń bá sọ̀rọ̀? Wọ́n dẹ̀ máa ṣe bí wọ́n. Anyway, ó ga fún ẹ o.
That Sheye guy, I don't even know what is important about him. Sheye, Sheye everywhere. Mi ò tiẹ̀ like ẹ̀. Bọ̀bọ̀ tó máa ń dá dín yẹn, tó máa ń dá rìn, tí kò kí ń bẹ́ anybody sọ̀rọ̀. That's sadist. I don't even like him at all. I don't like him.
Ṣèyí ṣá.
Eh.
Everybody has their own point of view concerning any other person. Kí ló dé? As for me, me hate it. Me dey like it. If he decides to be quiet, so be it. Kí ló dé? He's a popular guy. He's good looking. So ó normal. Kírú ẹ̀yin kí n máa bí ìfẹ́.
Èmi beef ta ni beef Ṣẹ̀yẹ?
Yeah.
Jọjọjọjọjọ. I don't even have his time.
Ò ń bífẹ̀. Èmi dẹ̀ mọ̀ ipò like ẹ̀ ló ṣe ń sọ gbogbo rubbish ọ̀rọ̀ yìí tó ń sọ. Well, anyway, just leave him for me.
Thank you. Leave him. Leave him.
Small big.
You want see now? Show now, show, show.
Wow, wetin dey do you? Bad guy. Bad guy. Alpha. Okay, na the guy be that. Wọ́n sọ̀rọ̀ ẹ̀. Oh, na you that they talk about o. Ọlọ́ba everywhere they say this guy, this guy, this guy, say wetin happen.
Na him o.
How far now?
Guy, follow Anya now. I know we dey your front o. Na chairman.
How far? How far?
See, guy, follow Anya. I no know who dey your front o. Ah, na chairman. Is it? Ah, what dey do now? Follow Anya. No know your stomach.
Guy, wetin happen now? Bá mi sọ̀rọ̀, how far?
See, guy, man, that kind of do. Ah, I'm not even cooking sọ̀rọ̀. Kí ló ń ṣẹlẹ̀? Bá a sọ̀rọ̀. I'm on your stomach now. Wetin happen? You no dey talk. People don't belong to silence. We sef, no know who you be o.
Ọmọ I'm silent.
Má bá wọn wá.
Ó ga ọ̀. Èwo ni kú ìjókòó bẹ́ẹ̀? Ah ah, èwo ni pé kí n má bínú? Tí ẹ bá ti mọ̀ pé ẹ níbi tí ẹ lọ, ẹ ti sọ fún mi now. I have so many important things to do now. Ẹ kàn ní kí jókòó síbí látọkọ̀ kí n máa dúró dè yín for nothing.
Má bínú, má bínú. Ṣé mi ló wá yẹ kó blame ni àbọ̀ ọ̀rẹ́ ẹ̀ tó lọ takú sí Ṣẹ̀yẹ lọ́rùn? Tó ní máìlò níbi ló máa kú sí. Tó jókòó sí Ṣẹ̀yẹ tó bẹ̀rẹ̀ sí ní ro ẹjọ́ òṣì.
Ìyẹn dé.
Gbọ́nà.
Gbọ́ná, ṣé o ń bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀? Ẹ ń bára yín sọ̀rọ̀ ni. Ah ah, ọjọ́ wo gan-an ni kí ẹ fẹ́ gbọ́ná? Kí ló ń wá pẹ̀lú bọ̀bọ̀ ṣe yẹn? Ṣé kò mọ̀ púpọ̀ tó ń wá lọ́dọ̀ ṣe yẹn is impossible, totally impossible. Ṣé ọmọkùnrin tó jẹ́ wípé kò ń bá anybody sọ̀rọ̀ nínú campus? Èèyàn tó pé sadist ni. Ó máa dì bá máa dì káàkiri ni. He does not say hello to anybody. Ṣé ìyẹn ló fẹ́ fẹ́ ni? Fact ni mo sọ fún ẹ.
Wo èmi ti bá wí o.
Abẹ́ta kò sọ fún kó pọ̀ sókè kó ra ọjà. Gbogbo àwọn boys tó wà ní campus tó ń tó ṣe kó wáyẹ kán nu wọn kó mú kó fi ṣe boyfriend torí òun àti ṣẹ̀yẹ́ wọn lé ẹ̀ lè jọ́ rẹ̀ níbi kan fẹ́ fẹ́ ra wọn. Seriously.
Well, I don't see anything wrong in kí obìnrin kó like ọkùnrin. But problem mi ní Ṣẹ̀yẹ yẹn. That guy tó máa ń ṣe bí odi kiri ní gbogbo campus.
Ìyẹn ni ò fi lè possible. I know better kó sọ fún ọ̀rẹ́ kó yẹ waste time ẹ̀, but she's wasting her time. So ó kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Well, ó ní ká máa lọ, ká má dúró dè, so I don't know.
You don't say. Pẹ̀lú pé dúró látẹ̀kọ́ ní ká máa lọ ká máa dúró dè òun, kò sí wàhálà, kò sẹ́jọ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ni tí mo dúró dè.
Wọ́n sọ pé kò dúró, Torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́.
No problem, kò sí wàhálà.
Kò sígbà tí kò sígbà tí yóò dá. Láti ṣe kíni? Láti ṣiṣẹ́ owó. Àwọn boys wọ́n sùn lọ́sàn-án lóru. Ó mà dá ọmọ alẹ́ lẹ́bí.
Hey, Jerry. Hey, excuse me. Ó dẹ̀ fi ilẹ̀ yọ̀ tó bá sọ̀rọ̀ títí sínú létí òdúró.
Ṣẹ̀yẹ, ṣé bí wọ́n ni mò ń bá sọ̀rọ̀ nínú ilé náà? What exactly is your problem? Mo dẹ̀ máa bá ẹ sọ̀rọ̀ ní gbogbo ìgbà, wàá máa wò mí bí dọ́ndún. What is it? Ah, what are you feeling like? Jọ́nà Ṣẹ̀yẹ, ṣé ìwọ kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni? Ṣo fẹ́ sọ mí di nuisance ni? I'm talking to you, man. What is it? Ah, mo dẹ̀ ń bẹ sọ̀rọ̀, ó dẹ̀ ń fi mí tẹ phone. Who are you?
Dẹ́rìn! Ó dẹ̀ fẹ́ ní ẹlẹ́ni lẹ̀. Ah, ẹni tó ń bá sọ̀rọ̀ nílé látẹ̀kọ́ tí ò dẹ̀ lóhùn. Ó dẹ̀ fílẹ̀ náà.
Can you imagine? Ṣé ìwọ bọ̀bọ̀ ìṣó fẹ́ yà mí wèrè ni? Ó tún mú fóònù yẹn padà, ó tún ń tẹ̀. Mo rí i pé ó stubborn gan. Ó stubborn gidi gan ni. Kò sí problem. Ṣé tó bá sọ pé ó yà wèrè, ó máa bá òun kan wájú. Ó yóò máa sọ̀rọ̀ sí, ó yóò dèdè sọ̀rọ̀.
Dẹ́rìn! Dẹ́rìn! Ah! Dẹ́rìn! Ìyá. Sorry, eh? I'm sorry on your behalf. Má bínú. Dẹ́rìn ó ní ṣòṣà. Dẹ́rìn! Ṣé o realize pé nǹkan tó ṣe ń bẹ̀ yẹn ò dáa? Ẹ́ gbóná ṣọ̀rọ̀ yàn ni? Ṣé wàhálà ni? Ah ah, ó lè fẹ́ báyọ̀ sọ̀rọ̀, ẹni yẹn lè lóun ò bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Àbó ní nǹkan tó fẹ́ gbà ń di pé o fẹ́ bá ṣe ẹ̀ sọ̀rọ̀ ni? Ah ah, ó lè fọmọkùnrin yẹn lẹ̀. Ah.
Honestly, tí n bá sọ fún yín pé mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mi ì mọ̀ nǹkan tó ṣe, nǹkan tí mo ṣe yẹn. Mi ì ṣe on purpose. Honestly, mi tiẹ̀ mọ̀ gbà tí mo bẹ̀rẹ̀ gbogbo wàhálà yẹn, mi ì tiẹ̀ mọ̀ bó ṣe ṣẹlẹ̀ gan. Honestly, I don't know, mi ì mọ̀ bó ṣe nǹkan tí mo ṣe.
O ti ṣe tọkọ tó mọ̀ pé nǹkan tó mo ti máa ń bẹ ẹ sọ times without number. Fọmọkùnrin yẹn lẹ̀. Ah ah, he doesn't want to be friends with you. Ẹni tó yẹ pé kò ń bá anybody sọ̀rọ̀, sadist ni. Ó ṣà ń kọ́ dandan nǹkan dandan, ó ṣà tirẹ̀ tirẹ̀ lé lọ́rùn.
Ó yẹ kó wá kó ṣe sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kó yẹ kó máa dá.
Gbọ̀nà ṣé
Ṣé wọ́n mọ̀ mọ̀ ni? Mọ̀ mo sọ pé mi mọ̀ mọ̀. Honestly, I didn't even know how.
Will you guys just keep quiet? Eh? Ọ̀rọ̀ òṣìwọ́ lẹ́yìn méjèèjì jọ ń sọ lẹ́nu tí ò dùn.
Mo ti rántí. Wonders they say shall never end. Mo rí nǹkan lẹ́yìn. Mo rí Ṣẹ̀yẹ àti Dẹ́rìn. Mo rí wọn papọ̀. Mo rí wọn lẹ́yìn.
Ṣẹ̀yẹ. Ṣẹ̀yẹ wo?
Ṣẹ̀yẹ kan náà. Ṣẹ̀yẹ dream guy Kẹ́mi. Mo rí òun àti Dẹ́rìn. Mo rí wọn papọ̀ tí wọ́n ń rìn.
Ṣẹ̀yẹ. Dẹ́rìn. Quiet Ṣẹ̀yẹ. Sí Dẹ́rìn. Dẹ́rìn Abẹ́bẹ́lúbẹ̀. Ah, it's a lie.
Yes.
It's a lie. I can't believe it.
As a matter of fact, not pé wọ́n kàn rìn o. It is confirmed pé wọ́n ń date ara wọn gidi ni o. Wọ́n ń fọ́ra wọn lẹ́nu. Na serious thing. Gbogbo school ti gbọ́. Ṣé máa fún ẹ lófo ni?
Dẹ́rìn Ṣẹ̀yẹ.
Ṣé mo fún ẹ lófo rí ni? I dey tell you fact. Wọ́n ń date ara wọn big time and it's a serious something.
Ṣẹ̀yẹ tí kò kí n bẹ́ anybody sọ̀rọ̀.
Try láti confirm látọ̀dọ̀ Kẹ́mi.
Sí Dẹ́rìn. Níbo náà ti ìpàdé ra wọn?
Na confirm I dey tell you.
Ah, Kẹ́mi must hear about this. Okay. Kẹ́mi will hear.
Whatever. Wo aṣọ yìí, kí ló fẹ́?
Ó ṣọ̀.
Bá ń wọ aṣọ yìí, ṣó fine, wọ́n ń fẹ́ra wọn.
Èwo? Èwo náà?
Eléyìí, kí ló feel?
First one yẹn. First one.
Ó gbà wó dáadáa.
Bo bí nítorí ó ṣọ̀. Bó ṣọ̀ nípa ṣe.
Wọ́n ń fẹ́ra wọn.
Dẹ́rìn.
Ṣé o fẹ́? Èmi láìpẹ́ wọn.
Lọ́sàn lóru. Ó máa dà. Ọmọ ọ̀lẹ lèmi máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀. Àdéhùn ni. Ó sì di mímúṣẹ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀. Àdéhùn ni. Ó sì di mímúṣẹ. Ìfẹ́ lọ́sàn lóru. Anytime nífẹ̀ẹ́ wà. Every time lọ́sàn lóru. Ẹ má paná ìfẹ́ wà. 'Cause I love my baby, my baby love àbúrò. Ẹ má paná ìfẹ́ rárá. Ìfẹ́ yìí ti tàn gan ni. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́. Wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́. Wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys wọ́n sùn lọ́sàn lóru. Ó máa dà. Ọmọ ọ̀lẹ lèmi máa pa. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára. Tá a bá ti jọ sọ̀rọ̀. Àdéhùn ni. Ó sì di mímúṣẹ. Ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sàn lóru. Ó lágbára.
Hello. Madam.
Yes, friendship.
So ibi lẹ wà látẹ̀ẹ̀kan tí mo ti ń wá yín káàkiri gbogbo campus.
Yes, girl. Mo wà.
Ó wà kẹ̀rẹ̀ dáadáa.
Honestly.
Ó wà gàgèrè gangan.
Like, seriously.
Ó ga. Okay.
Anyway, I'm ready.
I'm ready.
See ya.
Hello.
Yep.
Kí ló dé tó disgrace me public place there? At the height of it, why is it going to
I'm sorry. Honestly, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi lọ́jọ́ yẹn. Mi ò tiẹ̀ understand ẹ̀, mi ò kàn get ara mi lọ́jọ́ yẹn. You know, you nearly drove me mad. Mo máa bá ẹ sọ̀rọ̀, kò ní dá mi lóhùn. So, I'm sorry.
No, it's okay. Yeah, you were talking about pé àwọn faults kan wà tí kò kí ń yé ẹ, and you know them well. So, you just tell me about them now so I can explain them to you. Seriously.
For real?
Yeah, why?
Do you know what? Let's go to the cafe. Yeah.
Àwa ń súnmọ́dún, ọdún náà ń súnmọ́ wa. Bàbá má jẹ́ àfàìsàn sọdún tiwa ní.
Wá sún mọ́dún, ọdún náà ń sún mọ́ wa lọ. Ta ló wà mẹ́? Ah! Ọ̀gá ṣe yẹ. Ẹlẹ́. Ẹgbẹ̀rẹ̀ ọmọ pé ẹ̀ka ò. Lọ́ọ̀lì, Excellency, I saw you, I saw nobody. Ọwọ́ méjì bẹ́yẹn gan. Ẹni ayé kọminú ẹ̀ tí ò kọminú anybody. Àkẹ́ní àdá àkẹ́ní ìgò. Anútọ́lọ́hùn ò nílé. Ọlọ́run ò lọ́pọ̀tọ́pọ̀ nú àgbàlá rẹ̀, àwọn òun lọ́pọ̀tọ́pọ̀ kò sí gbé jáde.
You're welcome to my house. Okay, maybe not really my house, but my parents' house. So, èmi nìkan ni mo máa ń gbé bí. So, àwọn parents mi náà ń dúró nílé. Just me and èmi àti bàbá yìí.
No, no, ṣe. Ó mean pé ilé ẹ̀ tó máa ń sọ pé okay, ilé ẹ̀, ilé ẹ̀, my house, my house.
Yeah.
This is your house.
I agree.
This is your house.
Ilé mi ló dé yìí.
Oh my God. Wow, this is so beautiful. Ah, gosh. Ah, no, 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 no. What about these cars? That, as in, you mean they are all yours? Ìwọ ló ní gbogbo àwọn cars yìí?
Agbára Ọlọ́run.
Ah, lọ́wọ́ lè tẹ́lẹ̀ mo ti sọ mi rẹ̀. Oh my God, ọkọ mi, ẹ ọkọ mi olówó orí mi. Ah, bó kí ló wá dé tó ní gbogbo nǹkan tó dáa tó tó yìí? See all these cars, ó tiẹ̀ wá gbé kankan wá sí school rárá. Ẹ wàá máa fẹsẹ̀ rìn kiri. Why?
Mi ò jẹ́ kó bọ́dà mi, kí n tó fẹsẹ̀ mi rìn.
Bẹ́ẹ̀ni, àfi ayé ọ̀dà.
Oh, no, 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 no. Ó bá tiẹ̀ ṣe máa gbé wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan, at least káwọn èèyàn lè fi mọ irú èèyàn tó jẹ́. Ó ní gbogbo cars tó yìí nínú bíbá yìí pẹ̀lú ilé tó tóbi tó ó kò mọ́ máa fẹsẹ̀ rìn kiri as if you're nobody. For real? Oh, I love you. I love you. I love you. I love you. Oh,
Okay, so, jẹ́ ká wọlé.
Máa lọ ọ̀gá mi, máa lọ kòró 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 kòró. Ẹ̀yìn Indomie ọ̀dọ̀ mi, ó ti jiná, ṣé kí n bù díẹ̀ wá báyìí náà? Kí ló bá ń bù wá? Gbà fún gbà fún gẹ̀ fún gẹ̀ fún gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Yéè! Mo gbé wọn kún ọ̀daràn. Yéè!
Hey, ẹ̀yin ọ̀rẹ́ mi, as in, mi ò lè ever imagine pé bí lè ṣe yẹn ṣe máa rí nìyẹn. Kí ló ṣe fojú di o? Ṣé èèyàn lè ever imagine pé ọ̀bẹ yẹn bàbá ńlá ọmọdé olówó ni? Ó ní kinní kan, owó ni. Àtijọ́ ìlú tí wọ́n sọ fún mi pé let's go to my house, let's go to my house. Ọmọ mi kàn wọ́n wọ̀ wọ́n ah, well, normal normal náà ni. Nígbà tí mo dé ibẹ̀ yẹn, nígbà tí mo dé ilé Ṣẹ̀yẹ, ah! Mo lanu ni. As in, ilé yẹn ó ti fine jù. Tó bá mọ iye cars tó wà nínú compound ẹ̀, at least mi ò kàrà rárá màkà mẹ́fà. I'm telling you. Tí o lè kí n gbé anyone wá sí campus, ó kò mọ̀ rọra lọ jẹ́jẹ́, ó mọ̀ ṣe jẹ́jẹ́. Mo ní yẹ́ ṣòrí tó tún wá mú mi wọnú building yẹn kankan báyìí. Tí mo wọnú ilé tí mo rí gbogbo ẹ̀ tó ń jẹ mìrìnmìrìnmìrìn tó ń jẹ mìrìnmìrìn. Ah, ọ̀rẹ́ mi, mo conclude nínú ọkàn mi ní pé yes, ibi báyìí ni máa kú sí. Mo wò ojú mi fẹ́ yọ bọ́. Mo ní ah, kíá mo sáré change ohun. Mo bẹ̀rẹ̀ sí pẹ̀lú ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, kíní kan kíní kan.
Abẹ́ jẹun mi, ṣé ìwọ ti mọ̀ pé ó lówó lọ́wọ́ tẹ́lẹ̀ ni?
Ah, ìmọ̀ ọ̀rẹ́ mi, ṣèbí mi kàn ń love up jẹ́jẹ́jẹ́ ni mi mọ̀. Èmi kàn like ẹ̀ pé ó kẹ́ àbọ̀bọ̀ yìí ó cute o, pé àbọ̀bọ̀ yìí kíní kan kíní kan. Bíbí mo polówó. Délé tí mo wá ṣe ìmọ̀ wọ́n ti bọ̀bọ̀ yìí pé èmi máa lásán ti lọ́rùn náà. Mo ṣáà ti sọ fún yín pé when next tó bá ń bọ̀ ní campus o, pé kó make sure pé ó gbé ìkan lára àwọn cars yẹn wá. Ṣé tó bá ti dé báyìí, mo ti sọ fún un, mo ti rọra lọ ṣayé. I'm a cruise around the time.
Oh my God, I can't wait. Bọ́ ìyẹn ò tiẹ̀ wá rà mí báyìí báyìí. Sórí ìwé ṣe mí báyìí. Sórí mansion yẹn mo fẹ́ fojú rí. Ọjọ́ òun máa wá gbé wa.
Ah, very soon náà ni. Very soon.
I can't wait.
Very soon wá ṣe kí ni? A máa gbogbo wa máa lọ sílé. Ká wá lọ ṣe kí ni? A máa lọ wọlé yẹn. Ká lọ wo museum àbí ká lọ wo nǹkan tá a rí rí. But ìwọ ọmọbìnrin yìí,
Lórí tó ṣe máa ń ṣe bí ẹni tí ò ní làákàyè rárá? Ṣé o tiẹ̀ jókòó kó wò rárá pé ọmọkùnrin tó claim kó ní gbogbo nǹkan tó kà á lẹ́yìn tó bá ń bọ̀ sùn ẹsẹ̀ ló máa fẹ́ mú láti sùn? Ṣé kò yẹ kí ọpọlọ ẹ sọ fún ẹ pé ó ní láti wà involved in one shady business or the other? Is either ó jẹ́ pé bẹ́ẹ̀ armed robber ni, ọ̀kọ́ yẹ pé bí drug dealer ni, tó yẹ ló ṣe ń farapamọ́ tó yẹ fẹ́ fi ara ẹ̀wọ̀n sáwọn èèyàn. I'm telling you, wo ọjọ́ tó bá máa mú àti wọ́ àti ẹ̀ ọjọ́ máa pààkì méjèèjì tó ó di kirikiri kò tí mọ̀ kankan.
Yorùbá Yorùbá èdè ẹ̀tún ti bẹ̀rẹ̀. Ẹ kí n rí nǹkan tó dáa sójú. Ẹ máa ba nǹkan náà jẹ́ ni. Ah, kí ló dé? Owó ẹ̀ ti ṣe di business, owó ẹ̀ ti ṣe di kinní kan kinní kan. Ṣé wọ́n délé ẹ̀rí ni? Àbò mọ̀ rí tẹ́lẹ̀ tó fi mọ orú nǹkan tó ń ṣe. Wo ọ̀rẹ́ mi, ó dàbẹ̀ ni pé tara máa discuss issue ṣe yẹn. Àmọ́ jẹ́ kí lè wà bẹ́ẹ̀. Ọlọ́run, ọ̀rọ̀ inú ò dáa.
Tó bá ṣàṣẹlẹ̀ má ní mi ò sọ fún ẹ. Ọlọ́run má jẹ́ kó ti ìka àbámọ̀ bẹnu pẹ̀lú lórí ọ̀rọ̀ ṣẹlẹ̀ yìí.
Ṣe ẹ ṣe ẹ ti dàní bó lẹ ṣe wà yẹn tí bàbá yẹn bá gbé tó bá fi lè gbé mọ́tò ẹ̀ wá sínú campus yẹn, tó bá lọ rè jẹ́ òṣì, tó bá fẹ́ wọnú ẹ̀ wá nígbà tó máa fojú ẹ̀ lé.
Èmi á lọ bàbá drug dealer bí amọ̀bà.
Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí lẹ́yìn elépo, arara rírí, arara rírí, arara ee.
Ẹni padà sẹ́yìn jọ. Ṣebí wọn náà rè o ò ju báyìí náà lọ nà. Kí ni ìṣòro ẹ̀gàn nínú gbogbo campus yìí? O ò rí ẹlòmíì tẹ̀lé, ó wá jẹ́ṣẹ̀ yẹn. Ọmọdé ṣe get mind.
Tó bá kọ̀ tó dẹ̀ lẹ́yìn ṣe nǹkan tí ojú ẹ̀ bá ti rí kò fara mọ́ ni.
Bàbá ìjọ ẹni sùúrù kí ìmọ̀ yín rí náà.
Bẹ́ẹ̀ni dákẹ́jọ́, à ń sọ̀rọ̀ òkú sọ̀rọ̀.
Ṣojú ń dùn ẹ̀ ni. Òkè tó bá tiẹ̀ wá mọ̀ wá, ìdúró wa yóò bá ẹ lẹ́nu.
Àìfà ìtáyà o.
Torí tó bá ti gbọ́, a máa fi ẹ́ pàrokò ránṣẹ́ sí Ṣẹ̀yẹ ni. Ṣé tí ò dùn ẹ̀?
Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí lẹ́yìn elépo, arara rírí, arara rírí, arara ee.
Kọjá yẹrẹ.
Accident ni ọ̀rọ̀ rí gbogbo wa kò mọ́mọ́ sá.
I will advise you to remain silent. So anything that about somebody I'm against in the court of law.
Yeah, court! Yeah!
Lọ́sàn lóru, agogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ṣiṣẹ́, kò sígbà tí, kò sígbà tí ò dá. Láti ṣe kíni, láti ṣiṣẹ́ owó. Àwọn boys, wọ́n sùn lọ́sàn lóru, ó máa dà ọmọ lẹ́lẹ́.
Ṣe rọ́pò ọmọ mi, màá máa bẹ ẹja o. Nígbà tó didi Ìlọrin tó dààmú mi wá síbí.
Mọ́mì, mi ò dà yín láàmú, ẹ̀yin jẹ́ kọ́ bọ́ta.
Èyí tí ò lówó lọ́wọ́ tó kí ó sì lọ sí school ni.
More like
Ọmọdé ìdẹ̀yìn òde.
Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí lẹ́yìn elépo, arara rírí arara rírí arara ee.
Ó ti ń bọ ayé àǹtí mi bó ṣe wà ń gbọ́rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ rárá sọ̀rọ̀ ni. Lọ́mọ tó yẹ pé mo rán lọ sílé ìwé pé kó lọ kàwé, oyún ló gbé wá bá mi. Wò ó, tó bá yẹ pé oyún yẹn ò bàjẹ́ lára ẹni, ìwé ẹ̀ ti parí síbẹ̀ yẹn.
Jọ ṣé ọ̀rọ̀ ló ń sọ jáde lẹ́nu ẹ̀? Oníkálóyún ò bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ fi ọ̀rọ̀ oyún tó bàjẹ́ sílẹ̀ o. Bó ṣe wọ Ọlọ́run ló ṣe ń Ṣọlá ẹ̀ o. Ọlọ́run ló kọ pé bó ṣe máa rí nìyẹn. Ìwé àdúró ẹ kò ní lọ iléèwé wọn ni ìwé wọn máa pè síbì kan nìyẹn. Nígbà tẹ́mi máa wà mà ní. Tẹ́mi ò bá sí ìwé kí ló ń kà? Ẹ jọ̀ọ́, ká mójútó lókù o. Ẹ mójútó. Gbogbo ọ̀rọ̀ tó bá dẹ̀ máa bàánú jẹ́ má sọ sí torí mo mọ̀ ẹ́ dáadáa. Débi tọ́mọ ọlọ́mọ máa jókòó tó máa ronú. Ẹsẹ̀ tó ní kálukú máa gbé, Ọlọ́run ti mọ̀ ọ́n. Bọ́lọ́run ṣe pèrè àjò ẹ̀ ló ṣe ní ẹ mójútó, nǹkan kò ní ṣe o. Àdúrà la máa gbà kọ́lọ́n bá wa fún lálàáfíà. O ti gbọ́? Wò ó, ọkọ mi, Ọlọ́run bá mi fún ẹ lálàáfíà. Ṣé o ti gbọ́? Kò ní ṣàárẹ̀. Èmi ti fẹ́ máa lọ mọ̀ pé mo ní mò ń lọ ibì kan, mo kàn ní kí n kàn yàwó ni.
Ẹ̀wọ̀n ẹ ṣe orí yín bá ń ṣe ń gan.
Ìwúrò ó jàre. Ẹ tọ́jú ẹ o.
Ṣẹlẹ̀ dúró jẹun. Báwo lára ẹ̀?
Ṣé yẹn dá?
Kí ni mò ń béèrè lọ́wọ́ ẹ, kí ló fi ń dá mi lọ? Mo ní báwo lára ẹ̀?
Mami, ọkọ mi dá.
Ọlọ́run ní jẹ́ kó ṣọkọ ẹ̀. Ṣẹyẹ ni wọ́n mọ̀ sí. Rọ́pò ni wọ́n ló ń jẹ́ níbi tó ti kú lọ́hùn. Wọ́n ló ti kú sílùú Bùnmi. Àkúdàáyà ni. Ọlọ́run ní jẹ́ kó ṣọkọ ẹ̀ láyé. Mo kọ̀ fún ẹ.
Mami, so òótọ́ ni pé àkúdàáyà ní Ṣẹ̀yẹ.
Àṣegbọ́ nìyẹn.
Àkúdàáyà ní Ṣẹ̀yẹ.
Bẹ́ẹ̀ni.
Àkúdàáyà ní Ṣẹ̀yẹ.
Kí ló wáá fẹ́ kú fún ọ báyìí? Ẹ́ àkúdàáyà ni. Àti ẹ̀dúpẹ́ pé oyún tó fi sí ẹ lára, Ọlọ́run ti bá mi yanjú ẹ̀. Ọlọ́run ní jẹ́ àríró ẹ̀ mọ̀ kó ń ṣọ́kọ́ ẹ. Ọlọ́run ti yà yín. Ọlọ́run tó wá yà yín kò ní jẹ́ kẹ́ padà pàdé mọ́ láyé. Àdúpẹ́ etí wo ló ń gbọ́ pòkù fún ọmọ tèmi lóyún? Ọlọ́run ti bá wa yanjú ẹ̀, ká dúpẹ́. Ọlọ́run ti yà wá, ó ti yà wá yéṣù. Kí ló pa ẹ́ lẹ́kún? Ilẹ̀kùn wo jẹ́ ń sọ fún ẹ. Wo, ó yẹ ká máa ṣọpẹ́ ni. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó gbà ẹ́ lọ́wọ́ òkú. Ẹ́ ọ̀rẹ́ ti jó, ó ti kò ń ṣọ̀rẹ́ kún rárá rárá, ó yẹ ká máa dúpẹ́ ni.
Mami, ìdúró gbọ́dọ̀ owó lélẹ̀. Ẹ́ mi ò fi gbàgbọ́ orúkọ báyìí rí. Èmi, kí ló dé tó ṣe wá jẹ́ pé mi ló ṣẹlẹ̀ sí? Níbi tí mò ń bàjẹ́, tí mò ń bá mu látijọ́ ẹ̀, tí mò ń bá lò pọ̀ ní gbogbo ìgbà. Àṣọkù ni èmi ló kú.
Má kì í mọ́. Ó yẹ kó máa fojú máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ọ̀rẹ́ òun ṣọ̀rọ̀ ẹkún rárá. Ọpẹ́ kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Bó ṣe jẹ́ ní ẹjí sọ̀ ni. Òní à ń bá sọ̀rọ̀. Òrùka náà dájá kárí o. Òrùka náà rí. Kò tó òrùka dà wá máa ń lò dáwọ́ iléwé ọmọ máa ń lò. Òrùka náà rí. Òrùka náà á yọ náà ṣe. Kò ní sí wàhálà mọ́. Ẹ̀yin tó láyé bẹ́ẹ̀ já bá sọnù mi a máa rílẹ̀ omi. Bẹ́ẹ̀ já bá sọ ní àlẹ́ odò a máa rílẹ̀ odò. Àwòfín báyìí ní káníkà ti dàárò wò. Máa gbọ́ wọ́pọ̀. Máa gbọ́. Bàbá jẹ́lẹ̀ máa gbọ́ kó á di wàhálà o.
Ó ń dùn mí.
Bẹ́ẹ̀ ṣe máa dùn yẹn nìyẹn. Ẹ lọ̀rọ̀ wá o. Bẹ́gẹ́ bá sọ ní omi àrílẹ̀ omi, bẹ́gẹ́ bá sọ ní àrílẹ̀ ẹ lọ̀rọ̀ wá. Mi à ní lọ o, mo mà já ṣàwòṣe. Ẹ pẹ̀lẹ́. Mi à ní kú sájẹ́ òde o. Mi à ní ṣòwò ṣe o. Mi à ní kú síbi mo ṣe é ṣe o. Mi à ní ṣàwò ṣe. Ìbílá bá bọ́ lórí ẹni kú yẹ ní kú yẹ lórí yín o. Àdúrà yín ká ti gbà. Nǹkan tí a máa ń ṣe yá ná inú owó. Ẹ̀yin ti ṣe tán ká máa náwó náà.
Ah, mo ṣe tán bàbá, kò sí nǹkan tí mo lè ná lórí ọmọ.
Àmì ká ibù máa ṣọ.
Àti kí màá sanwó.
Má ká sanwó.
Lẹ́yìn gbogbo nǹkan tẹ́ kalẹ̀.
A máa fáwọn òòṣà lówó àwọn náà máa gbẹ́ bọ́ máa bá rí wọn kà á lọ. Á ná yín 12 million.
12 million. 12 million la máa fi gé òrùka wọ́n mi.
Ẹ alágbé fáwọn ẹ̀dá ká gé bàbá ní gé bàjẹ́. Kẹjọba ní máa ṣe báyìí. 12 million náà fi gé òkà yìí. Nígbà tán kí ọ̀ka náà sọwọ́ ṣé kò dùn máa yín.
Tó.
Àdúrà yín á gbà ọ́.
Ó ti yé mi. Ẹ má ṣe ó ti yé mi. Ó ti yé mi.
Àdúrà yín á gbà ọ́. Pẹ̀lú tọrọ jẹ́ o.
Ìyá Dẹ́rìn, ah, Dẹ́rìn ò gbọ́dọ̀ kú o.
Àǹtí mi, ẹ ṣáà mọ̀ pé mi ì mọ̀nà kankan ju ọ̀nà ṣọ́ọ̀ṣì lọ. Òun nìkan náà mo mọ̀, ó ní jẹ́ kí n gbé wá síbí.
Èmi níbi tí mo máa mú ẹ lọ o, mo ní o, ilé babaláwo ni o. Ó ń sọ òkú di alàyè. Béèyàn bá borí burúkú wọbẹ̀, á borí ire jáde ni. Bí nǹkan báyìí bá ṣẹlẹ̀, a ní ọmọ òkú ń bá ọmọ lájọṣepọ̀, ó ń lóyún, ẹ wá gbé wá kalẹ̀ sí ṣọ́ọ̀ṣì bí báyìí. Ilé babaláwo yìí ló yẹ ká gbé lọ o. Tọrọ ẹ̀jẹ̀ tán ti máa ya òun òkú yẹn àti Dẹ́rìn, wọ́n á yà àwọn oníkálukú apá tiẹ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀ tí ò ní sí wàhálà. Ọ̀dọ̀ babaláwo ni.
Lóru àní
Àṣẹ.
Nígbà òjò, nígbà ẹ̀rùn, a máa pẹ́ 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 tá a máa bára wa kalẹ̀.
Àṣẹ.
Ìwọ ti di òkú, alààyè lòun. Ìwọ lọ́rọ̀ mọ́jú ìgbàgbé, jẹ́ kó máa ṣayé ẹ̀ lọ.
Pásítọ̀, ṣe fẹ́ gbọ́? Kò sí nǹkan kan tó lè ya èmi àti ẹ̀. Ẹ sọ fún kóhun gan fún rẹ̀ kó rántí ìmùlẹ̀ lọ́sàn-án lóru. Kò sí nǹkan tó lè yèmí àti ẹ o, kò dẹ̀ sẹ́ni tó lè yà wá. Ẹ̀jẹ̀ wà láàárín èmi àti ẹ.
No, I was just wondering.
Mo understand that perfectly well. But má ro lọ síbi tó rò yẹn o. But kí ló ṣe mí tí mi ní ṣe? Èmi ò kàn fẹ́ jẹ́ kó jẹ́ pé mo fẹ́ máa dà ẹ́ láwọn like gbogbo ìgbà ló máa di gbogbo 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 gbogbo. But seriously, if you want it, anytime I'm available. Even if you want it like now, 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 I'm ready for you.
Are you serious? I mean, now?
Let's go. Yeah, yeah. Let's go.
Arábìnrin, kí ló ń wá láyé mi? Àìríbi ajá hànú wá kádà àwọn ẹgbẹ́ra tó rájà fọ́ tèmi ti dé báyìí o. Ó yá, gbéra. Kí lẹ́yìn ọmọ adáyé wọn tún fẹ́? Wọ́n tó kúrò láyé yín, ẹ tún wá fẹ́ máa dà mí láàmú láyé mi.
Eṣinṣin dẹ̀yìn lẹ́yìn ọtí, èkó ló dẹ̀yìn lẹ́yìn iyọ̀, aláṣọ funfun sí lẹ́yìn elépo, arara rírí, arara rírí, arara ee.
Ọmọdé idẹ òde.
Ọ̀rẹ́ mi, bálá yẹn ṣe lọ nìyẹn o. Ṣórí nígbà tí màá jí báyìí, ìṣe ni gbogbo ara mi ń gbọ́ gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ báyìí tó ògùn bò mí tí mo ń domi. Ìrírí nǹkan báyìí rí láyé mi.
Ìwọ dé mi, kò sọ fún mi pé you went that length o. Ha. Kí a fi ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí sí?
Ìfẹ́ ni, ìfẹ́ ló ṣòro bò mí lójú ń gbà yẹn tí ò jẹ́ kí n mọ nǹkan tí mò ń ṣe. Mo ti wá ṣe tọ́mọ ìjọ mi tí wàá jẹ́ mi mọ nǹkan tí mo lè ṣe. Àyà mi já o, àyà mi já gan, àyà mi já seriously o.
Fọkàn balẹ̀. Kí ni nǹkan tá a fi ṣe sọ̀rọ̀ yìí báyìí wọ́ lọ? Ah. Ok. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí ọmọdé bá pa ẹkùn, á dàjẹ́. Tó bá pa ẹja, á dàjẹ́. Àmọ́ tó bá pààrọ̀ gidigba, á gbé lọ bá àwọn òbí ẹ̀ ní. Sórí ibi tí ọ̀rọ̀ òwe dé yìí, èmi bá ní kó fi lọ mọ́ mi o. Tell her, ọmọ pàgbàlagbà ni wọ́n, àwọn á tún mọ nǹkan tó yẹ kó ṣe sí.
Ìtumọ̀ ẹ̀ ni pé tá a bá parí gbogbo iṣẹ́ yìí, oyún tó wà lára yín nínú ká pàdánù, ó possible ká pàdánù. Ìtumọ̀ nǹkan tá à ń sọ nìyẹn.
Pásítọ̀, Ọlọ́run ò ní jẹ́. Ẹ wo, ẹ jẹ́ kó mọ yẹn, ẹ jẹ́ kó jáde. Ọmọ tèmi mo mọ̀. Tómi bá lè dànù kó dànù, àní ká gbé má ti fọ. Pásítọ̀, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run alágbára jùlọ, ọba tó jẹ́ èmi ní má ṣe bẹ̀rù, ǹjẹ́ mo pa ní àṣẹ ní wákàtí Gbogbo agbára òkùnkùn èyí tá a wá nínú Kristi ta ò rí tó ní ayé ọmọbìnrin lára, ní wákàtí kó máa pòórá, ní wákàtí kó máa bàjẹ́.
Àmín.
Kó bàjẹ́, kó bàjẹ́, kọ́kàn ẹ̀ balẹ̀, kó ní ìsinmi.
Kí ló dé tó kí n gbọ́ ọ̀nà? Kí ló tó lágídí?
Ìwọ tún ni.
Mi ò sọ fún ẹ kó jáwọ́ ni.
Kí ló dé náà, arákùnrin? Ṣọ́ ara ẹ o. Bíbélì sọ pé kí ẹnikẹ́ni kó má ṣe fi ọwọ́ kan ẹni àróró mi, àti pàápàá sá máa ń sẹ̀rùn mẹ́rin kó kọran pa ni.
Ìwọ ń bi mí?
Yes.
O fẹ́ mọ̀ bóyá tí a bá sun ẹran mọ́ràn ìkọ́lé kankan pa. O fẹ́ jẹ́ kí n fi wọ́n àbí?
Yes. Ìgbà tí ó kù.
Torí báyìí. Torí pé tá a bá sun ẹran mọ́ran, ẹyọ kan lè fún ẹ̀kan pa. Jẹ́ kí n sọ fún ẹ. O mọ nǹkan tó wà láàrin èmi àti ẹ o. Nǹkan tó sun èmi àti ẹ pọ̀ nìyẹn.
Bàbá.
Ẹ wọ ọmọ mi.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ bá mi wọ ọmọ mi. Kí ló ṣe?
Ẹ fi ọkàn balẹ̀.
Ẹ bá mi wọ ẹjọ́.
Ẹ ní sùúrù.
Ẹ gbà mí. Ẹ gbà mí.
Kò sí wàhálà, ẹ fọkàn balẹ̀. Ẹ fi ọkàn balẹ̀. Àdúrà, ẹ fi ọkàn balẹ̀ ní orúkọ Jésù. Ó yẹ lọ́kọ̀ àti àdúrà. Olúwa lọ́rọ̀ ọlọ́pàá ẹgbẹ́ yẹn yóò. Ó yẹ bá mi gbé dìde. Ó yẹ bá mi gbé dìde. Ó lọ́ bá mi ṣẹ́gun. Nínú arábìnrin kó máa jáde, kó máa wọgbé lọ, kó máa wọgbé lọ, kó máa jáde. Báyìí kó tún tì mí. Ó lọ wọ́n bẹ́ẹ̀ yọ ọ̀rọ̀ rẹ̀. Wọ́n bẹ́ẹ̀ yọ ọ̀rọ̀ rẹ̀. Ẹ̀jẹ̀. Praise the Lord! Praise the living Jesus! Ogun ṣẹ́kù. Ẹ dìde màjá. Ẹ̀yin Olúwa lọ́jọ́! Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Olúwa dìde, Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀, olówó orí.
Èdùmàrè sọ̀rọ̀ mi dayọ̀.
Orúkọ ti yọ.
Praise the Lord! Praise the living Jesus!
Hallelujah!
Ogun ti ṣẹ́.
Jésù ẹ ṣeun bẹ́ẹ̀.
Hallelujah fọmọ lọ.
Hallelujah.
Hallelujah.
Mo gbàgbọ́ náà tóbi lọ.
Hallelujah.
Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Kò sígbà tí,
Kò sígbà tí ò dá láti ṣiṣẹ́ owó.
láti ṣe kíni, àwọn boys,
Wọ́n sùn lọ́sàn lóru, ọmọ lẹ́lẹ́ bí máa pa.
ó máa dà, ọ̀rọ̀
Ọ̀rọ̀ lọ́sàn lóru, tá a bá ti jọ sọ̀rọ̀, ó sì di mímúṣẹ.
ó lágbára, àdéhùn ni, ọ̀rọ̀
Ọ̀rọ̀ lọ́sàn lóru, tá a bá ti jọ sọ̀rọ̀, ó sì di mímúṣẹ.
ó lágbára, àdéhùn ni. Ìfẹ́ lọ́sàn lóru, anytime nífẹ̀ẹ́ wà, every time lọ́sàn lóru, ẹ má paná ìfẹ́ wà. 'Cause I love my baby, my baby love her boo. Ẹ má paná ìfẹ́ rárá, ìfẹ́ yìí ti tàn gan ni. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Lọ́sàn lóru, lágogo máa ṣiṣẹ́, wọ́n sọ pé kò dúró, torí ẹ̀ mo ṣe ń ṣiṣẹ́. Kò sígbà tí
Kò sígbà tí ò dá láti ṣiṣẹ́ owó.
láti ṣe kíni, àwọn boys,
Wọ́n sùn lọ́sàn lóru, ọmọ lẹ́lẹ́ bí máa pa.
ó máa dà, ọ̀rọ̀
Ọ̀rọ̀ lọ́sàn lóru,
ó lágbára,